Ẹlẹ́nu jáwáyà, ìwọ gangan Mewolaka. Don't you ever fi ẹnu ẹ kó fi wá rough, kó fi máa sọ ìsọkúsọ lórí màmá wa, billionaire wa, a well-respected woman that is known all over the world, tó ti ṣiṣẹ́. Who are you? Ta ló mọ̀ ẹ́? Níbo ló ti já wá? Má máa fẹnu ẹnu ẹ já wáyà kiri kó máa fi sọ̀sọ́kùsọ fún àwọn tí ó jẹ́ pé wọn ò sí ní level ẹ, àwọn tó jẹ́ pé o ò ever lè jókòó ní ẹ̀gbẹ́ wọn níbi tán bá o tiẹ̀ lè kọjá níbi tán wà. Wọ́n sọ pé wọ́n ti da bàbá sí oh God lọ́jọ́ alẹ́. Kí ló mọ̀? Ìyá wa tó ti keep ilé for 30 years, ó rọrùn fún ẹni, ìwọ ò ṣe keep ilé tó yẹ pé o ti di ọlọ́kọ mẹ́rin right now. Hello, hello, hello. Ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. It depends on wherever you're watching me from. Ṣàlàáfíà ni mo bá yín. Mo fẹ́ sọ̀rọ̀ nípa kinní kan. Our beautiful mom, our sister, our friend, we can call her anything. Our great woman from Nigeria, the richest woman, okay, in Nigeria, maybe probably even in Africa, I don't know, but I know that we honor and celebrate this woman. We thank God for her life. So apparently, there's an issue tó ṣẹlẹ̀ lẹ́rìn àwọn àti ọkọ wọn. So news ń gbé kiri nísìnyí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ pé ìyá wa, mummy wa, billionaire wa, bẹ́ẹ̀ ni, to make Nigeria proud, to make Africa proud, to make women proud, okay? She's one of those person you will look onto, has worked very hard and has acquired so much. So issue going on right now pé òun àti ọkọ wọn, wọ́n ti divorce after 30 years. And like Mewolaka, ó máa wá jáde láti sọ ni pé wọ́n ti da bàbá sí oh God lọ́jọ́ alẹ́. Mewolaka, come over here. Kí ló ṣe ẹ́ tí o fi pé o mọ everything and whereas you don't know anything? Mewolaka, kí ló ń ṣe ẹ́ tó jẹ́ pé o rò pé ẹnu ẹ gba gbogbo ọ̀rọ̀, wá jáde síta lórí internet, lórí Facebook, wàá máa fẹnu kọ kiri, wàá máa fẹnu kọ kiri? Mewolaka, Mewolaka, who are you? Who the hell are you, Mewolaka? Who are you? Kí ló ń ṣe ìwọ obìnrin yìí? There was a time mo ti máa ń wò ẹ́ dáadáa, mo dẹ̀ ti máa study ẹ very well. Kí ló dé tó jẹ́ pé anti woman ni ẹ́, kó o máa dójú ti obìnrin, kó o máa yẹ̀yẹ́ obìnrin, kó o máa bú obìnrin, kó o máa ṣẹ̀ sí obìnrin, òun ló jẹ́ ìwọ Mewolaka? Kí ló dé? Kí ni problem tó ní, Mewolaka? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe brain ẹ tó yẹ pé obìnrin ló máa ń wà after? Ṣé ìyá wa Alákìjà, ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ orí ẹ̀ ní Mewolaka tó ń jáde láti máa post? O ní right láti make a post. The post is everywhere, like what you were saying, because some people come under your comment saying that why are you mocking her? And you are like, ṣé orí page ẹnìkan ni wọ́n ti rí? Orí page ẹnìkan kan ni wọ́n ti rí, ó ti jáde káàkiri. But irú caption wo ni wọ́n fún? Irú caption wo ni wọ́n fún post yẹn? Mewolaka, mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló dé tó fi pé caption tí wàá fún ni pé wọ́n ti da bàbá sí oh God lọ́jọ́ alẹ́? Kí ló dé tó fún ní caption pé wọ́n ti da màmá sí oh God lọ́jọ́ alẹ́? What give you the instinct or the mind that màmá ló da bàbá sílẹ̀ ní ọjọ́ alẹ́? Mewolaka, kí ló gbé? Ó ti local níwọ̀ Mewolaka yìí, ó local locality ẹ, ó dẹ̀ ó ń kó lórí ẹ, ó ń make ẹ feel like pé ó mọ nǹkan kan, ó máa ń jọra ẹ lójú, ó máa ń deceive ara ẹ, ó feel pé you know everything. Ẹnu ẹ dùn, alárekereke ni ẹ, alábòsí ni ẹ. Mo ti jókòó, mo study ẹ dáadáa, Mewolaka. Ó fi pé o ti wà so so unfortunate. Ó wá rí i pé kí ló yẹ kó ṣe lẹ́yìn àkọ́bí tó bí fún out of wedlock, tó gboyún, tó bí ọmọ. After that, ó fẹ́ ọkọ kìíní, kò work, ó fẹ́ ọkọ kejì, kò work. So apparently o ti ní relationship at a time with three men before even the last bus stop tó wà, ọkùnrin ẹlẹ́kẹrin. Ó dẹ̀ fi pé nǹkan tó o máa ṣe ni pé gbogbo àwọn ọkùnrin tó ti fi ẹ́ sílẹ̀ yẹn, they definitely leave you for another woman. So you were pain and you were unhappy. Kíní yẹn ó ń dùn ẹ́, òun ló ṣe jókòó tó fi pé kí ló fẹ́ ṣe.
Ó máa máa go against àwọn obìnrin láti máa sọ̀rọ̀ dúdùn nípa àwọn ọkùnrin, láti pálí pẹ̀lú wọn so that they can love you, so that you can feel belong. Orí page tó ní, àwọn ọkùnrin náà ní main followers yẹ. So àwọn obìnrin gan tó kóra wọn sí under ẹ, tó sọ pé ó fi wọ́n sí group, àwọn obìnrin yẹn, they don't know whom they are, because if they know whom they are, they should know, study you very well to see that you do not have their interest at hand. It's not that you love them. It's not that you want to bond with them. You were supposed to kó àwọn ọkùnrin jọ, àwọn ọkùnrin tó jẹ́ bíi tìtì ẹ, nítorí pé kì í ṣe gbogbo ọkùnrin ni ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òun náà mọ̀ pé dalẹ́rú dalẹ́rú, ọ̀rẹ́ ìyàwó, alábòsí, alárekereke. The other time, ó ń pe Yínká TNT ní alárekereke, oní kì í ṣalábòsí. Ìwọ dẹ̀ ní ìwà yẹn, ìwà tó ń pe èèyàn yẹn, ìwọ gangan, that is who you are. Alárekereke ni ẹ́. Oníkan má pe Yínká ní alábòsí, oníkan pe Yínká ní alárekereke ọwọ́, and that word is for you because that is whom you are, Mewolaka. So what give you the audacity? Who are you lẹ́gbẹ̀ẹ́ ìyá wa Alákìjà, billionaire wa, màmá wa, ọ̀rẹ́ wa, obìnrin tó mú obìnrin proud, tó jẹ́ kóbìnrin believe pé obìnrin ó lè dá nǹkan ṣe? Kí ló jẹ́? Kí ni ẹ́, Mewolaka? Níbo ló ti jáwé tó lókùn lọ́rùn tó jẹ́ pé wàá máa fẹnu kọ́, wàá máa fẹnu gbà kiri? Ó sọ fún èèyàn kan ní the other time pé ẹlẹ́nu ń já wáyà. Bẹ́ẹ̀ ìwọ gangan, Mewolaka, ìwọ gangan lẹ́lẹ́nu ń já wáyà. Ìwọ lẹ́lẹ́nu já wáyà. Ìwọ lẹ́ni káyà ká máa pè ní ẹlẹ́nu já wáyà, ẹlẹ́nu já òpónà, ẹlẹ́nu já electric shock, whatever. Ìwọ ni Mewolaka. Àwọn family ẹ ti bá ẹ sọ̀rọ̀, ò gbọ́. Wọ́n advice ẹ, ò gbọ́. Ó fi pé route tó ń tọ̀ yìí, ó ní the right path ni. Wọ́n distance ara wọn lọ́dọ̀ ẹ nítorí pé o ti kó dọ̀tí bá gbogbo ìdílé ẹ. O ti jẹ́ kí màmá ẹ àti bàbá ẹ àti family ẹ, o ti jẹ́ kí wọ́n máa ráre kiri lórí social media. That you are a speaker or what the nonsense you call yourself doesn't mean that you should be embarrassing your family. It doesn't mean that your family should not be proud of what you are doing. So if your family are not proud of what you are doing, so who else want to be proud of what you are doing? Ẹlẹ́nu ń gbọ́rọ̀, ẹnu ẹ tó gbọ́rọ̀ tó fi pé gbogbo ọ̀rọ̀ ló lè gbẹ́nu sí. Ó bẹ̀rẹ̀, ìgbà tó bẹ̀rẹ̀, ó ń gbé gèlè ẹ síwájú ni, tó ń ta gèlè síwájú báyìí. Tó ń sọ Ìjẹ̀ṣà. Ìgbà tó rí pé Ìjẹ̀ṣà ò work àti style yẹn ò work fún ẹ, ó jump nínú ibẹ̀ yẹn, ó jump sí politics. Gbogbo bó ṣe support, tó o ṣe campaign fún Tinubu, tó gbé sórí ibẹ̀ yẹn, pathfinder, city boy, kìíní kankan, àwa ló kàn, gbogbo ẹnu tó ní tó fi kó èrò, tó fi gain followers sórí page yẹn. Nísìnyí, do you have that energy to come out to condemn everything that is even going on in Nigeria with the way the government is going, with the way tí rádaràdá ṣe pọ̀, gbogbo ebi tó ń pa everybody, táwọn èèyàn lè jẹun, táwọn èèyàn ń fò sọ́lẹ̀, tó ń kú, tó ń pokùnso? Do you have that energy? Those energy you have that you acquired then when you were coming out to preach and to ask people to support Tinubu, to campaign for Tinubu, you don't have that zeal to come out to condemn everything that is happening now, to tell the government, the people, because the masses are suffering? You cannot come out. You are always diverting your power and your strength to what you think is going to favor you. Ẹlẹ́nu já wáyà, ìwọ gangan Mewolaka. Ìwọ gangan ni ẹlẹ́nu já wáyà, ẹlẹ́nu já electric shock, ẹlẹ́nu já pole. Who are you? After you make the post about our billionaire mama wa Alákìjà, ó jáde síta again, ó tún wá sọ wípé gbogbo àwọn obìnrin tó ń plan, tó ń dúró de ọjọ́ alẹ́ wọn láti dá ọkọ wọn sí hòhò, láti fìyà jẹ wọ́n, pé kọ́lọ́run kó fìyà jẹ wọ́n. Why is it that you are a cunning person? You are always coming for women. Why is it that you are an anti-woman? Why is it that you are a bullying woman? Kí ni obìnrin gbà lọ́wọ́ ẹ̀? Kí ló rà nígbà ẹ̀? Nítorí pé àwọn ọkùnrin ti fi ẹ́ sílẹ̀ lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tọ̀ obìnrin míì lọ. So òwá ń wá, ó dẹ̀ ti ṣe bó ti finally rí ọ̀dọ̀ ọkùnrin míì tó kó gbá sí nísìn, Tóró ti sọ ní one of your video, wọ́n tó bá ti rí bí wọ̀ báyìí, aṣọ obìnrin tó ti rí ọkùnrin míì tó máa fẹ́, ó ní ibẹ̀ ni wàá takú sí. Ó ní by force, by fire ni. There was one of your videos some time back that you talked about it. Finally, ó ti rọ́kùnrin he now. Ó dẹ̀ ti wà nílẹ̀ ọkùnrin yẹn, ó dẹ̀ ti ń ṣe àrékérekè, ó dẹ̀ ti ń ṣe àbòsí ẹ pẹ̀lú ọkùnrin yẹn. Àwọn ìyàwó ọkùnrin yẹn, wọ́n kú ọrọ̀, wọ́n kú wàhálà lọ́wọ́ ẹ, torí alárekérekè ni ẹ. Gbogbo nǹkan tó fi pé tó ń sọ sí obìnrin, tó fi ń jáde, tó fi ń attack obìnrin báyìí, ìwà ẹni. It is your character, it is whom you are, and that is why you are able to talk about it. Alárekereke ni ẹ, ìwọ gangan ni ọba alárekereke. Gbogbo àrekereke tó ti lò in the past tí ò work fún ẹ, olófin jáde nísìn tó fi ń attack obìnrin. And you think all women are the same thing like you. You think all women are local like you. You are very local. Ó dẹ̀ jọra ẹ lójú, o ní pride. Ó sọ ní some of your video nígbà wo ní, ó sọ ní one of your video, live video, and I'm gonna play that in a while. Ó ní o worry, o care, o ti mọ̀ pé o máa face issue like this lórí Facebook nígbà tó ti jáde tó fẹ́ jẹ́ speaker. Ta ló ti ẹ̀ pẹ́ ní speaker? Kí ló ń sọ? Kí ló ń speak? Kí ló ń speak? Ó ló ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀, ó ló dẹ̀ ti ready. Ó ní o worry, o dẹ̀ apologize for anything because you are o ní pride, o lè ever apologize. The way you came out and you went for Yinka TNT the other time, Yinka TNT ó better ẹ lọ́nà 100 times. Yinka TNT will come out and apologize. I have studied her very well. I am not supporting what she's doing, but tó bá ní kí n pick láàrin ìwà àti mi Yinka TNT, lẹ́ẹ̀mẹ́wàá ni màá pick ti Yinka TNT, because Yinka TNT ó máa jáde, ó máa túnbá, ó máa apologize. Wàá dẹ̀ rí pé apology tó tender is right from her heart. But you will never. How many times you have been called out? People have called you out on this social media, but you will never, because of how you have pride. And you think you are humble, you are submissive. Who told you that? Who told you you are? You are not. You keep painting the picture of yourself that you are not. But people that have senses, tó mature, tó ní brain, tó máa ń jókòó, tó máa ń think, wọ́n á mọ̀ pé it is not whom you are. Whom you are is different from what you are portraying on the social media. I'm telling you, you talked about divorce. You always talk about polygamy. You think as if you know anything. You don't know anything. Àwa tá a jáde nínú ilé polygamous ni. Àwa ní fruit polygamous family. Àwa la lè jáde ta lè sọ̀rọ̀ polygamous fún àwọn èèyàn. It's not even all about that, because I'm going to come out for that in a separate way. But what I'm telling you is, don't you ever fi ẹnu ẹ kó fi wà rough máa sọ ìsọkúsọ lórí màmá wa, billionaire wa, a well-respected woman that is known all over the world, tó ti ṣiṣẹ́. Who are you? Ta ló mọ̀ ẹ́? Níbo ló ti já wá? Má máa fẹnu ẹnu ẹ já wáyà kiri kó máa fi sọ̀sọ́kùsọ fún àwọn tó jẹ́ pé wọn ò sí ní level ẹ, àwọn tó jẹ́ pé o ò ever lè jókòó ní ẹ̀gbẹ́ wọn níbi tán bá o tiẹ̀ lè kọjá níbi tán wà. Wọ́n sọ pé wọ́n ti da bàbá sí oh God lọ́jọ́ alẹ́. Kí ló mọ̀? Ìyá wa tó ti keep ilé for 30 years, ó rọrùn fún ẹni ìwọ ò ṣe keep ilé tó yẹ pé o ti di ọlọ́kọ mẹ́rin right now. Mẹ́yọ̀láká, ó rọrùn fún ẹ ò ṣe keep ilé ẹ. You are not even comparable. You are not even near our woman, màmá wa, billionaire wa, Alákìjà. Kí ló mọ̀ tó ṣẹlẹ̀ nínú ẹbí wọn tó ń jáde tó ń post ìranù, tó sọ pé wọ́n ti da bàbá sí ogò lọ́jọ́ alẹ́? Ó máa bàjẹ́ níwọ̀n Mẹ́wọ̀láká yìí. Àwọn ọmọ tí màmá wa bí ọdún mẹ́rin ló gbà lọ́wọ́ wọn náà. Can you respect yourself? Ṣọ́ ara ẹ̀, Mẹ́wọ̀láká, kò jẹ́ kọ́ lọ́n ṣọ́ ẹ̀. Ẹnu ẹ̀ tó fi ń já wáyà, tó fi ń já pole, tó fi ń já electric shock kiri yẹn, gbẹ́nu ẹ̀yẹn dákẹ́, because you are a local woman. You think you know everything. You know nothing. Ọkàn local ni. Àwọn tó dẹ̀ kójọ tó ń preach locality ẹ fún, I pity them. Ẹnu wọn ṣe mí torí kò sí ọgbọ́n kankan lórí ẹ̀. Pride ló, full of pride, arrogant ló jọra ló pọ̀ jù. Ẹnu ẹ dẹ̀ dùn, irọ́ ni most of the things tó máa ń sọ. Ó sọ pé, let me play this little clip here.
It's not that wípé ohun tá a sọ kò ń ṣòótọ́. The fact pé àwa là ń sọ ló ń bí wọn nínú. Àwa yàtọ̀ sí àwọn tó ń Àwa yàtọ̀ sáwọn tó ń ba ẹbí jẹ́, àbẹ̀bí ẹlẹ́bí jẹ́. Àwa yàtọ̀ sí àwọn tó ń promote immorals, tá a máa tá a promote, tó ń promote ìbàjẹ́ láwùjọ. Àwa ò ṣe bẹ́ẹ̀. Àbá ẹbí jẹ́, àbàlú jẹ́, àdàlúrú. Ṣé lórí òótọ́ yìí ni ogun dìde fún? Ó better tó bá jẹ́ tó bá ní kí ló ṣe wọn ló máa sòótọ́ ọ̀rọ̀ kan ni.
Òótọ́ wo ló sọ?
Ó máa ó dọ́kọ ni, àbójalè ni, àbí ó ń pollute society, àbí nǹkan tó ń ṣe ó ń pollute mind àwọn ọmọ, ó ń ba ẹ̀sìn jẹ́, ó ń da ẹbí rú, ó ń promote àgbèrè, ó ń pín àwọn ìyáálé ilé àbí ìyàwó ilé fọ́kọ ọlọ́kọ. Ṣé lórí òótọ́ ni? We should be proud of ourselves. Àmì àtàgbáyé, I'm proud of myself. My husband is proud of me. My children are proud of me. I do not feel guilty and I do not feel bad at all. So let them say. Mo tún ti ń wá nǹkan míì tí màá sọ, tí màá tún fi step on toes wọn, tá a tún bọ́ síta.
So, like what I say, you guys listen to this clip. Ó ní o tún wá nǹkan tó máa sọ tí wàá tún fi step on toes. I pray that you will always step on toes of people, and the day you will step on another toes, that ó máa rò pé ó máa rọrùn fún ẹ, tó yẹ pé wàá regret in big time, and you will never step on people's toes anymore. Let me tell you, Mewolaka, ó lè máa ṣe nǹkan tó ń ṣe lórí social media káwọn èèyàn má tiẹ̀ worry. Kí ló ní? How many followers tó ní? Ò tí pé 300. Àwọn kan wà, wọ́n ní 2 millions and they don't do anything. Kì í ṣe pé wọ́n ń ṣe ara kalẹ̀. They do content that people love every day. They follow them and they talk about them. I live in the US. I went to an Africa store to make my hair. They are not Nigeria, they are from Liberia. And they were telling me, "Do you know so so person on Facebook?" And I say, "Yes." Do something that people will be proud of you, my dear. Stop, come out, come out, come out, gbéraga, ìgbéraga òṣì tó ń ṣíwájú ìpalẹ́nu. Ó ní nǹkan tó ṣe, you are proud of yourself. Ó máa jẹ̀bi kó má proud of yourself. Ó máa jẹ̀bi kọ́kọ́ ẹ má proud of yourself. Táwọn ọmọ ìwà proud of, who are they going to be proud of? Ẹnu ẹ tó fi ń yá wáyà kiri, tó fi ń sọ̀sọ̀kùsọ. Ó ní òdàlérú, òsàrèǹjì àwọn èèyàn fún èèyàn. You think what you are doing is the best. Now you are trying to condemn other people's own. And what you are doing is worst. Ilé ló ń dàrú. Àwọn obìnrin tó kójọ tó ń kọ́ wọn kọ́ máa dóye gàlégàlé sí ìyálé wọn. What are you doing? Òdàlérú. Tó ń sọ fún wọn pé kán ṣe báyìí, kán ṣe báyìí, kán ṣe báyìí, kán ṣe báyìí. Àbá àwọn ọkùnrin tó ń sọ pé ọkùnrin ò tẹ̀ ní ìdìkan láti lówó láti fẹ́yàwó. Nǹkan kan ń dààmú ẹ̀mí Mewolaka. Again, ṣọ́ ara ẹ dáadáa. Kò jẹ́ kọ́ lọ́n ṣọ́ ẹ. Ṣọ́ ara ẹ dáadáa. It's not everybody tó yẹ pé ó ń wò ẹ́ tó yẹ pé kò mọ nǹkan tó mean. A gbọ́dọ̀ dákẹ́ máa wẹ̀ ẹ́. Sometimes we come out to talk to you and let you know who you are and stop painting the picture of whom you are not. Because everybody ò sùn kó kọrí síbi tó kọrí sí, kó máa sọ̀sọ́kùsọ.